وربي ليس ينسى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
صلى الله عليه وسلم. آمين.
آمين.
الحمد لله رب العالمين.
آمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم مالك يوم الدين.
آمين.
Àwọn ni àdúrà níbẹ̀ ń jòkó.
Bẹ́ẹ̀ ni bàbá, ayàtọ̀ síra wa ń jòkó lẹ̀.
Àwọn ni àdúrà lọ́wọ́ ń jòkó.
Lágbára Ọlọ́run.
Àwa tẹ́ ẹ pè yẹn ní àdúrà.
Bẹ́ẹ̀ ni.
ما شاء الله.
Ń tẹ́ ẹ pè wá sí iṣẹ́ àdúrà.
Iṣẹ́ àdúrà lẹ pè á sí.
ما شاء الله.
Ń tẹ́ ẹ fẹ́ ṣe nǹkan àdúrà.
Nǹkan àdúrà bàbá.
Àmọ́ àyè táwa yìí sòro ṣàdúrà.
Ó ṣòro ṣe o.
Òun ni ó jẹ́ ká máa ṣe gbogbo ẹ̀ níwọ̀n níwọ̀n.
Ẹ já ṣe gbogbo ẹ̀ pépèpé torí ibi àwọ̀ yìí.
Ọba rí bẹ́ẹ̀, àwọn torí àwọn séǹtì kan ti ń jáde tí ọba ti á mú.
Bẹ́ẹ̀ yẹn bá gbọ́rọ̀ oyin láàrin ọjọ́ méjì jẹ́nẹ́rọ̀ kọ́yàn.
Àkànfaradà wẹ́rẹ́wẹ́rẹ́ kọ́ máa tí wọ́n bá ti fẹ́ yíwọ́.
Ẹ má ti ìwájú yíwọ́ táyọ̀ kúrò ní.
kọ́ máa yíwọ́ káyìí tẹ̀ kú òǹbí.
All right.
Mo kí bàbá wa àgbà, mo kí bàbá wa àgbà àfa Alimi níjòkó yìí lónìí.
Ṣéwù.
Ẹ bá sọ ma lè bí wọ́n ti bí ọwí kan sí i.
Ṣéwù.
Ẹjẹlẹ kẹta wọn yàtọ̀ ẹgbẹ́ kúkú òkè dáadáa kẹsì ṣéwù.
Ṣéwù wallahu yahsimuka.
من الناس.
La takhafu darakan
ولا تخشى ولا قوة إلا بالله العلي العظيم.
Wala hawla Àwọn adáwùdó fàgbà Ọlọ́run járe yín pẹ́.
Àmín.
آمين.
Ọlọ́run má làálàá sí yín.
Àmín.
Ọlọ́run má nà yín lọ́pàá jẹ̀ǹjẹ̀ǹ.
Àmín.
Má jẹ́ ayọ́ sọ pé ẹ máa rí sá.
Àmín.
آمين.
Má jẹ́ àti bàbá yìí lè sáré.
Ntí ọ̀dà ni.
Ńgbà wàrà gbà kó ọ̀họ́ má jẹ́ Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún yín o.
Àmín.
Àti gbogbo àwọn tó tẹ̀lé yín.
Àmín.
Ọwọ́ ọ̀tún yín lọ́wọ́ àlàáfíà yín. Àkìyìn púpọ̀, inú yóò máa dùn jojúmọ́ ni o.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Mo kí ààrẹ ẹgbẹ́ Mopan, Alhaji Abdulhakeem.
Aki.
Wọ́n sọ ọ̀rọ̀ ń bí.
Ọ̀sọ́.
Ọ̀rọ̀ náà sì yanrantí, ó yanjú púpọ̀.
Olówó iyebíye lọ̀rọ̀ náà kò
Ọlọ́run sàyìn lẹ́sà ọ̀dà yín dá, Ọlọ́run ẹni lálàsí ẹ̀yìn náà.
Àmín.
Àti gbogbo àwọn ẹ̀sẹ́kẹ́tìfù yín lápapọ̀ ẹ̀ ní mọ̀kàrà sí bó láíláí.
Àmín.
Lábẹ́ bẹ́ẹ̀, mo kí alága ẹgbẹ́ Mopan àbí gọ́fúnà wa tí ń gbépò kalẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Àti gọ́fúnà tí ń tún gba ipò lónìí.
Insha Allah.
Tòbí ìyá.
Tòbí ìyá.
Ọ̀rọ̀ pé òun ní gbépò lẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Tálága tuntun tí gómìnà tuntun míì fẹ́ wọlé.
ما شاء الله.
Insha Allah.
Gbogbo àwọn former executive, àwọn executive tí wọ́n ń gbéjọba bọ̀ tẹ́lẹ̀ tí wọ́n wà di former lónìí gbà bá gbéjọba kalẹ̀ yányán. Mo kì í kó àsọ̀kalẹ̀ rẹ o.
A kí yín o.
Ọlọ́run ní lálàsẹ̀ yín.
Àmín.
Àwọn tí ń wọlé bọ̀, Ọlọ́run jẹ́ inú orójú tó ẹ̀.
Àmín.
Ọba tó bá wọn tọ̀hún ṣe tẹ́ dá, Ọlọ́run bẹ́yìn náà ṣe o.
Àmín.
Mo kí bàbá wa lérí òkó, àwọn justice wa lérí òkó. Ọlọ́run wọlé àwọn tẹ́ tara wọn jáde.
Àmín.
Wọlé abitẹ́ yìí náà ti ń bọ̀, wọlé àṣepọ̀ yín pẹ̀lú Ọlọ́run ẹ̀ ní màá padà ṣe ibú láíláí.
Àmín.
آمين.
Ẹ má bínú pa àwọn èèyàn sàmí bíbí yìí ti rí lọ́fà.
Àmín.
Àmín. Ẹ sáà àwọn ṣe wọ́n bá ti gbà.
La hawla wala quwwata illa
إلا بالله العلي
Illa billahi al-aliyyil
Mo kí afáwa yìí ní wàásí ńláńlá, afáwa Shehu wa Muhammad Saleh Kéwùgbèmí.
العظيم. أدام الله حياته.
Ẹ bá hàdámà rẹ̀ dáadáa.
أدام الله حياته.
Àní rẹ̀ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọlọ́run àfa lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Wàlá amínà.
Àmín.
Àwọn olórin ẹ̀sìn ń bọ̀ wá dọ̀ yín. Mo kí afáwa mi máa sà. Alhaji wa Mọ́kànyìndé mi máa sà.
Aki.
Wọ́n ní bólúbàdàn bá wọ níkà.
ما شاء الله.
Baba.
Ọmọ ẹgbẹ́ ọba tó ń ṣe.
Insha Allah.
Kọ́ra bọ́ ẹ̀ bá dé fìlà. Kọ́ra bẹ́ẹ̀ bá wé láwà ní.
Àwa máa ń tẹ́ ẹ ká.
Ọmọ àwọn ẹni Ọlọ́run ni.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run ẹni lálàsí rẹ o.
Àmín.
Ọ̀rọ̀ tó sì ní dàrú wájú Ọlọ́run.
Àmín.
Ẹlẹ́rù kan fìlà àtẹ̀wọ̀n àtẹnìkejì ẹ̀, mo kí wọn púpọ̀.
Akí wọn.
Ọlọ́run ṣàlékún àlùbáríkà fún yín.
Àmín.
Ọlọ́run àfa lọ́dọ̀ Ọlọ́run.
آمين.
Bàbá ẹgbẹ́ Pima Puma àbí Mopa, sorry, àti ìyá ẹgbẹ́ Mopa Mopan.
Kì í ṣe mú bá wọn pè fa. Mo pan.
Mopan wọ́n lọ rí pé.
Bá mi máa wé gan. Ọmọ máa lé ọmọ máa lé ló dúró yìí.
Mopan.
Ọmọ máa lé.
Lẹ́yìn náà mo kẹ́yìn ìyá ẹgbẹ́ náà àti bàbá ẹgbẹ́ ntọ́lágbára lẹ́rù lérí. Ọlọ́run bá yín mójútó jù báyìí lọ.
آمين.
Àmín.
Ọlọ́run ẹni Ọlọ́run.
آمين.
Mo kí alájà wa tọkọ kọ ní lẹ́ẹ̀kan.
Ọmọ rere.
Ọmọ rere kílẹ̀ gbogbo ẹ̀.
Alájà Idayat.
Hidaya.
Ọmọ rẹ̀.
Wọ́n tún ló kọ̀ọ̀kan tó ń pè tí wọ́n rẹ̀ jọ ń jẹ́ ẹ́.
Ajógbẹ̀rú.
Ajógbẹ̀rú obìnrin.
Bẹ́ẹ̀ni.
Ajógbẹ̀rú ọkùnrin lọ́kọ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run lè kún àlùbáríkà yín o.
Àmín.
Ọlọ́run àfà.
Àmín.
Mo wá kí àwòkọ́ arẹwà.
Ó nìyẹn.
Masha Allah.
Ẹ̀ kí ló kọ ẹ̀?
Zainab.
Zainab àwòkọ́ arẹwà.
Ọlọ́run sàlékún àlùbáríkà fún gbogbo yín.
Àmín.
Ọlọ́run àfa lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Àníjẹ́ jòkó náà ó.
Ẹ já ṣe kínkín ní báyìí bàbá.
Látàárọ̀ lẹ́tí sísì wa kalẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ pè wá, ẹ pè wá.
Àmọ̀pá lónìí ní àmọ́ àná tí a ti bí a ti ní mọ́.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ni àwa ni ẹ̀yin náà àná wa létí wà ná ẹ̀rẹ́kùn àní akin ẹkún mọ́rọ̀ ọ̀la o. Mo kí bàbá tó jòkó yìí má gbàgbé kọ́ rẹ̀ ní o. Ẹ olóyin ẹ̀hẹ́n alájọ olóyin ni ẹ má gbàgbọ́. Ọlọ́run sì kẹ́ ẹ púpọ̀, Ọlọ́run ọmọ kẹ́ ọ lọ sí.
Àmín.
Ọlọ́run afa lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Lẹ́yìn náà àwọn bàbá tó kọ́ wa lal-Qur'an.
Àwọn náà lọ̀rọ̀ kan bàbá.
Àwọn àfa tó kọ́ wa ní ìlèmí.
Tí wọ́n sọ wá díẹ̀ lé pé wá kọ́ wá sọ̀rọ̀.
Àwọn bàbá tó yọ ọkùnrin àgbákò ayé.
Wọ́n ní kọ́lọ́ wọn gbàgbé lórí kádàrá.
Wọ́n jẹ́ wa pàtó kó nà mí èpè.
Àmọ́ ń tọ́ ọkọ lé wọn lórí.
Wọ́n fi wá sàní ìrọ̀lẹ́ èpè wọn làfẹ́ kọ́ wa sọ̀rọ̀.
Wàhálà tí wájọ́ yọrí lórí wọn.
Bàbá alájẹ àgbà àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá alágége àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá àgbàlagbà jẹ àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Àfa àgbà Tajul Adabi, àfa àgbà Tajul Mumini, àfa àgbà Tajul Arifin, àfa àgbà Tajul Muntakina, bàbá wa àgbà Kéwìyẹmí, bàbá nsọ́rọ̀, bàbá mi mọ́sà.
Rahimahumullah.
Bàbá oníwàsí àgbáyé, bàbá wa alábì kan, àfa wa Sọfìyánú Sọ̀rí, bàbá wa àgbà lẹ́nu odi, àfa àbáni, àfa lórí Basaru Àdáńgbá alábìnú òkèlélè àfọ̀nkìjìpá, bàbá wa àgbà, bàbá wa àgbà ńkọ̀rọ̀, bàbá wa àgbà, bàbá wa àgbà, bàbá wa àgbà ẹlẹ́hà, bàbá wa ilé arúgbó, àfa wa Salati, àfa wo, àfa katibi, àfa kutibi, àfa àgàkà, bàbá àgbà nsàlẹ̀ kòtò, sàlẹ̀ jẹ̀rà, sàlẹ̀ àkànní, sàlẹ̀ àṣà, sàlẹ̀ kókò, sàlẹ̀ gbóníyàn, bàbá àbá ńgbódòfù, sọ́tàfù, màlẹ́fù, kótíjìfù, nùwàkófù, yèrèfù, gbogbo yẹn wọn bẹ́ẹ̀ Ọlọ́run bá kẹ́ wọn gbà.
Àmín.
Àníkọ́lọ́ mọ̀ ṣe wá ní tàǹbóló.
Níta ń bolo.
Ẹni tí ọmọ ẹbí ìyá bèlè àná.
Bèlè àná.
Ní tàǹbóló bá gbà sọ yóò tún gbà pátá.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìyàn gbẹ̀ngàn.
Bọ́lọ́hún bá fún mi lẹ́gbẹ̀rún ahọ́n.
Àgàgà kò fún mi lẹ́gbẹ̀rún ọkàn. Apá àfà mi ni wọ́n sì Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini.
máa ṣe.
Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìyàn gbẹ̀ngàn lọ.
Torí pé ewúrẹ́ já wọlé ṣe bẹ́ẹ̀rẹ̀ kò ní.
Bágùntàn já wọlé kó lè dùn yẹn bọ́mọ níyàn já wọlé wọn ló kọ́ Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini.
bí ẹran.
Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìyàn gbẹ̀gẹ́ lọ.
Ẹni bá lówó tí fi ń tọrẹ
Àwọn bẹ̀bẹ̀ kó ọ̀hún sì máa pọ̀ sí àwọn tí ó bá lè ná bó bá lè.
Tán tán.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kábíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gbẹ̀gẹ́ lọ.
Ẹni bá lówó tí fi ń tọrẹ
Àwọn bẹ̀bẹ̀ kó ọ̀hún sì máa pọ̀ sí àwọn tí ó bá lè ná bó bá lè.
Tán tán.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini.
Àwọn àfáà.
Kábíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gbẹ̀gẹ́ lọ.
Ọlọ́run máa ń ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ.
Torí pé ẹyẹ ò lẹ́sàn tí ó sàn yá rẹ̀. Kó dàgbà kó mú lọ sóhun lẹ́sàn.
Lẹ́sàn ẹyẹ.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ́ lọ.
Àní ẹni bá sọ wípé tí kéwú ti jẹ́.
Ọjọ́gùn òpònú lára bàbá àbí lára màmá tó bí.
Ẹ̀ sáyé.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini.
Àwọn àfáà.
Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ́ lọ.
Bẹ́wùrẹ́ jẹun tán àṣẹnu mìírín. Yé mìírín àṣẹnu mìírín.
Bádìyẹ jẹun tá a fẹ́ nínú lé Ọlọ́run wá ṣe wá lálẹ́.
Ìmúrí.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ́ lọ.
Àní ọ̀pọ̀ ọpẹ́ dúdú fọba tó ní wá.
Ọ̀pọ̀ àsálàtù fún Muhammad. Àlékún ìkẹ́ rẹ̀ fáwọn tá ló mọ̀. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ́ lọ.
Kàmálì ṣe Ṣe.
Rere nílé ayé.
Àgbáyé ṣe.
Rere nílé ayé.
Kéwú Yẹmi ṣe.
Rere nílé ayé.
Bàbá ń sọ̀rọ̀ ṣe.
Rere nílé ayé.
Mímá sà ṣe.
Rere nílé ayé.
Álímì ṣe.
Rere nílé ayé.
Alọ́ tí
Kí ló tán àbọ̀ ti bọ̀? Gbogbo ẹ̀ ló sí ọlọ́run.
Lára àwọn ọmọ.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ojú kágbìsù gbẹ̀gẹ́ lọ.
Kúló wà láwọn odidi kan. Àwọn àfáà ni wọ́n ní ọ̀tún kẹ́, ọ̀tún ìgẹ̀, ọ̀tún ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run. Ẹ̀yin àfáà, ẹ lọ fọkàn balẹ̀ kẹ́ sunrun dùnú. Ìbẹ́ Ọlọ́run ó dúró tì í sẹ́yìn yóò ní bàjẹ́.
Masha Allah.
Ẹni ọba kéè tó bá dáa, Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún wọn náà.
Àmín.
Bisimilahi rahman rahim.
Kul huwa Allahu ahad.
Allahu Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Allahu samad.
Àmín.
Ọlọ́run mọ́sá yà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jẹ́ àṣubú Ọlọ́run.
Àmín.
À ń káwọn afa lọ́wọ́ àlùbáríkà wọlé.
Àlùbáríkà wọlé tí ń tà wá.
Bẹ́ẹ̀ni.
Promoter wa nù lẹ̀.
Ọ̀nà ní ń tà wá lẹ̀.
Ọlọ́run lè kún àlùbáríkà rẹ̀ sí.
Àmín.
Àmín.
Ọlọ́run afa lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Àmín.
Wàá jẹ́ mbẹ́.
Àkọlé wá sí wa ní ìlọ́sàn yìí.
Wàá jẹ́ ń bẹ̀.
Ntọ́ bá wa jẹ ìwọ náà gbọ́ nísìn. Àmọ́ ọ jẹ́ ń bẹ̀ dé.
Wàá jẹ́ ń bẹ̀. Ọ jẹ́ ń bẹ̀ o.
Ọkọ̀ sọ́gbọ́n tó fẹ́ dá o.
Up Mopan, no Mopan, no music, no enjoyment, no life.
Wow.
Allah.
Wàá jẹ́ mbẹ́.
Wàá jẹ́ ń bẹ̀ o.
Dandan ni.
Ó di túláàsì fún ẹ.
Either you like or not.
Ọfẹ́ ọkọ̀.
Kóká yí kóká so.
Kóka ìkóka so Hausa kenan malam. Wàá jẹ́ ń bẹ̀.
Ọ̀fẹ́ ọkọ̀.
Allahu Akbar.
Ọjẹ́ mbẹ́.
O fún wa lówó wọn èsè ọ̀jẹ̀ ń bẹ̀. Òrówó filẹ̀ wọn èsè ọ̀jẹ̀ ń bẹ̀.
Òsì ọ̀dà ọjẹ́ mbẹ́.
Ayakumullah.
Ọ̀jẹ̀ ń bẹ̀.
Àbá yìí.
Bàbá.
Òsì rádaràda ọjẹ́ mbẹ́.
Ó ṣe iyọ̀ ọjà ọ̀jẹ̀ ń bẹ̀.
Bọ́bá ṣe fi hàn gbóúnjẹ rèé ọjẹ́ mbẹ́.
Béèyàn rẹ lọ́ba bọ̀ ṣe ọ̀jẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ jakujaku lọ́ba bọ̀ ṣe ọjẹ́ mbẹ́.
Bó orí bi retí ṣe ọ̀jẹ̀ ń bẹ̀.
Wàá jẹ́ mbẹ́.
Akramakumul karim.
Gbogbo ń tà bá gbá yìí wá sí ká tó kù láyé ọ̀hún á jẹ́ mbẹ́.
Á jẹ́ ń bẹ̀.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Gbogbo aláròye.
بسم الله الرحمن الرحيم.
Ẹ̀yin mọ̀pá lérí ìjòkó. Lérí ìjòkó lọ́kàn.
نستعين.
Gbogbo alárìnká wò yẹ́yẹ́.
رب زدني علما.
Àtàláròyé àtàlárìnká kálukú lọ jòkó lẹ̀.
Àtọ́nísọsọ.
Bàbá Adáwùdù fàgbà wọn ní sẹ́dọ̀dọ̀ míyà yìí.
Wọ́n bẹ Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kàkàkẹ́ ànábì.
Bàbá.
Wọ́n lọ́dọ̀ àwọn wọ́n lọ ní aṣọ pamárùn tó da ní gíní.
Èmi fúnra mi.
Bẹ́ẹ̀ni.
أعوذ بالله من الشيطان الرجيم.
Mo kí yẹn
Gbogbo ẹ̀yin ó náwó yẹ́nyẹ́ mo kí yín Ọlọ́run bá ń san yín lẹ́sẹ̀ dáadáa.
بسم الله الرحمن الرحيم.
Gbogbo ẹ̀yin alájà, gbogbo ẹ̀yin alájì tẹ́ wá yẹ wá sí Ọlọ́run ní kàn yín náà lọ́kùnrin.
وبه نستعين.
All right.
رب زدني علما.
Ọba mi ní wà ṣàmùsì.
والشمس وضحاها.
Má bọ̀.
والقمر إذا تلاها.
Má bọ̀.
والنهار إذا جلاها.
Má kéwú bọ̀.
والليل إذا يغشاها.
Má bọ̀.
والسماء وما بناها.
Má bọ̀ wá.
والأرض وما طحاها.
Má bọ̀.
ونفس وما سواها.
Yes.
فألهمها فجورها وتقواها.
Tó.
قد أفلح من زكاها.
Tó.
وقد خاب من دساها.
Wàá jẹ mbẹ.
Wàá jẹ́ ń bẹ̀ o, ọ̀fẹ́ ọkọ̀ ọ̀ jẹ́ ń bẹ̀. Kò sọ́gbọ́n tó fẹ́ dá tòní.
Ẹ wá dúró tọ́lọ́wọ́n bá mi fi búra.
Ẹ wo ń tẹ́ búra lérí ọ̀rọ̀ ẹyọ kan tí ó sọ.
Lérí ọ̀rọ̀ yìí ọ̀kan.
Ẹni tó fẹ́ sọ.
Pé àní lọ bẹ́ẹ̀ láyé ká má tẹ̀sí tá a ṣe wù.
Ọwọ́ kì í búra mọ́.
والشمس وضحاها.
Ọba mi ni mo mú oòrùn àti mímálẹ̀ tílà tí lágbo ni.
Bó ti rìn hán hán Tí lágbo téèyàn ò lè dúró lábẹ́ rẹ̀.
Ọlọ́run ni mi búra. Má bọ̀.
والقمر إذا تلاها.
Ọlọ́run tó ní mo mú òṣùpá tí tẹ̀lé òrùn máa tẹ̀lé.
Ẹ tó náà lágbo
Ibi tí òrùn bá ti palẹ̀ mọ́ òṣùpá ní ọgbà bẹ̀.
Òṣùpá ní ọgbà bẹ̀ wọn ò lè pàdé.
Àbá yìí mi búra.
Bàbá. Mi búra.
والنهار إذا جلاها.
Mi ni mo mú ọ̀sán àti bí títàn yàn.
Tí mo pọ́n garígarí ni.
Àbá yìí Ọlọ́run ní mi búra.
Bàbá.
والليل إذا يغشاها.
Ẹ dákun, aláròyé, ẹ ṣe sùúrù.
Aláròye, kálukú ọ̀fọ̀ ọmọ.
Wal-layli.
Àgbákò kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ò yé yìí.
Kí làgbákò ọ̀hún?
Wọ́n ní gbogbo ẹni tí máa ń sàròyé mi àti ń ké Kùránì àbí ń ṣe wá sí.
Eba.
Èyí tó kéré jù ní ìyàtọ̀ lọ́hùn ìjẹni pé kò ní bímọ láyé tẹnu rẹ̀ ọ̀tọ̀rọ̀.
Ṣebí kìí ṣe pé yóò kú.
Bẹ́ẹ̀ni.
Ẹnu ọmọ òní tọrọ ni.
Yes.
Ẹjọ́ ọmọ ṣe ń so.
والليل إذا يغشاها.
Ọba mi ni mo mú òru. Àbá yìí, nígbà tí òru bá di akọ òru káyì, Ọlọ́run mi búra.
Nígbà bá lè
والسماء وما بناها.
Ọlọ́run ni mo mú sánmọ̀ àti mímọ́ tẹ́bi Ọlọ́run mọ sánmọ̀.
Tí mo mọ́ Kò sí gíráàfù bẹ́ẹ̀.
Mọ mọ́ láì lo símẹ́ǹtì. Ọlọ́run mọ sánmọ̀ láì lo yẹ̀pẹ̀.
Bíríkìlà kan ò ṣe Kò sópo.
Ọmọ sánmọ̀ láì lo irin. Ọmọ sánmọ̀ láì pe bíríkìlà.
Rìwáyà kan ò ṣiṣẹ́ Pàlẹ́fìtà ò ṣiṣẹ́.
Ọmọ sánmọ̀ láì pe kápẹ́ńtà. Ọmọ sánmọ̀ láì pe wẹ́dà. Ọlọ́run lo gíráfù. Ọlọ́run ò pe ẹnìkan sí, kò sí ní òpó, kò sì já wálẹ̀.
وما بناها.
Àti mímọ́ tá a mọ́tò gbà mímọ́, Ọlọ́run la fi búra.
والأرض وما طحاها.
Tọ́. Ọba mi la mú ilẹ̀ àti títẹ́ tá a tẹ́ tó sì gba títẹ́, Ọlọ́run ló fi búra.
Ó fi búra.
ونفس وما سواها.
Kẹ̀kẹ́ nẹ́bí.
Ọlọ́mọdé yìí dára yín.
Ọlọ́run ló mú ìjẹ́ àfa ìdẹ́dàmọ́nìyàn kọ̀ọ̀kan.
Ìjẹ́dàmọ́nìyàn kọ̀ọ̀kan.
Ẹ̀mí kọ̀ọ̀kan. Àti bá a ti dá kálukú yín tẹ́ dọ́gba.
Bá a ti dá yín tẹ́ dọ́gba òun.
Ojú méjì yóò jura wọn lọ.
Kò jura wọn lọ.
Apá yín yóò jura wọn lọ.
Etí yóò jura wọn lọ.
Etí méjì yóò jura wọn lọ.
Imú yóò tóbi jura wọn lọ.
Ẹsẹ̀ yín yóò gùn jura wọn lọ. Gbogbo ẹni nǹkan bá kọlù tí ó bá ṣe déédéé mọ́, ayé nìkan ti kọlù, bẹ́ẹ̀ kan bí ọ, bẹ́ẹ̀ kọ́ wọn bí ọ.
ونفس وما سواها.
Ọlọ́run la fi búra bẹ́ẹ̀.
فألهمها.
N ti ń búra sí rẹ o.
فألهمها.
Káyì, ayé mọ ẹ̀mí kọ̀ọ̀kan.
فجورها.
Àfẹ́ yìí, ayé mọ ẹ̀mí kọ̀ọ̀kan.
فألهمها.
Ayé mọ ẹ̀mí kọ̀ọ̀kan.
فجورها.
Wọn bá gbàkótó gbá yí ẹ̀ sí ọ tẹ́sítì ẹ̀ wò.
Wọn bá burú tó bá yẹ ṣe ọ́ tẹ̀sẹ̀ wò.
فجورها.
Wọn bá mọ̀nàbìkí tó bá ṣe láyé, ọ tẹ́sítì ẹ̀ wò.
فجورها.
Wọn bá pòkì tó bá ṣe, wọn bá pé Ìsìlámù lọ́sàn-án, nǹkan mi lóru, tó bá gbá yèrè ṣe, ọ tẹ́sítì ẹ̀ wò.
فجورها.
Wọn bá tẹnubọ̀lẹ̀ tó bá tẹnubọ̀lẹ̀ láyé.
Tó fi tú gbogbo ìlú àgbáyé, bàbá.
Àfáà yìí, ayé mọ́ ọ tẹ́sítì ẹ̀ wò.
Ọ́ tẹ̀sí ẹ̀
فجورها.
Wọn bá lé tó bá dàrú tí ò ṣe tó mọ́ kó tó kù láyé, ọ dààmú ọ tẹ́sítì ẹ̀ wò.
Tí ò ṣe tò mọ́. Wọn bá ní ẹgbẹ́ tó fọ́pọ̀.
فجورها.
Wọn afa wọn bá okùn ẹbí tó bá tọwọ́ rẹ̀ bàjẹ́ kó tó kù láyé, ọ tẹ́sítì ẹ̀ wò.
فجورها.
Tọmọkùnrin tó bá tiẹ̀ jẹ́ tí ò sí yanjú mọ́, ọ tẹ́sí ẹ̀ wò.
Ọ tẹ́sí ẹ̀ wò.
فجورها.
Tóbìnrin tó tọwọ́ rẹ̀ bàjẹ́ tí ò ní jòkó ayọ̀ mọ́ lónìí tó pé látọwọ́ rẹ̀ ni, ọ tẹ́sí ẹ̀ wò.
فجورها.
Tẹni ó kéwú tọ̀jọ́ yanjú dòní, ọ tẹ́sí ẹ̀ wò.
فجورها.
Ẹni ó kàwé tí ò ní ládìlá tọwọ́ rẹ̀ dòní, ọ tẹ́sí ẹ̀ wò.
فجورها.
Ẹni ó kọ́sẹ́ tó ba tiẹ̀ mọ́ ni tí ò lójútu ayé ẹ̀ mọ́ lónìí, ọ tẹ́sí ẹ̀ wò.
فجورها.
Ẹ̀ ń sọ̀wọ́ tí ń ṣe wàhálà tí ò lójútu ẹ̀ ti pé látọwọ́ tiẹ̀ ni àgbákò yìí ti ń ba, ọ tẹ́sí ẹ̀ wò.
فجورها.
Àìmẹ̀ mi kọ̀ọ̀kan wọn bá pò kí ìtọ́ bá ṣe.
وتقواها.
Àti bọ́ bá ti bẹ̀rù Ọlọ́run mọ́ tó ṣe dáadáa mọ́.
Níwọ̀nba.
وتقواها.
Bọ́ ọba ti tó tẹ̀yẹ̀ sí ma ọmọ.
وتقواها.
Bọ́ ọba ti tó ẹbí rẹ mọ́ tó dáa, ọ tẹ̀sí ẹ̀ o.
وتقواها.
Bọ́ ọba ti tó tọkùnrin ṣe tó tóbìnrin ṣe mọ́ níwọ̀nba, ọ tẹ̀sí ẹ̀ o.
وتقواها.
Iye ẹni tí ẹ bá dé alátọwọ́ tiẹ̀ ò ní ba lọ bẹ́ẹ̀ kó o tó lọ, ọ tẹ̀sí ẹ̀ o.
وتقواها.
Iye ọkùnrin tí tiẹ̀ dé alátọwọ́ rẹ kó o tó lọ, ọ tẹ̀sí ẹ̀ o.
وتقواها.
Iye àbọ̀ tó ṣe rí látara rẹ kó o tó lọ, kó o tó kò láyé, ọ tẹ̀sí ẹ̀ o.
وتقواها.
Ẹni ó kàwé tó tara tiẹ̀ dè yàn kó o tó kò láyé, àjọ mọ̀.
وتقواها.
Ẹni ó kọ́sẹ́ tó fúri tó da fún látara tiẹ̀ kó o tó kò láyé, àjọ mọ̀.
وتقواها.
Ẹni tí ń ṣe bísínẹ́sì tí tiẹ̀ da látara tiẹ̀ kó o tó kò láyé, àjọ mọ̀.
وتقواها.
Kí ló wí?
Ẹni ó ti dá amútò sì fáwálẹ̀ lẹ́ẹ̀kan náà.
وتقواها.
Méjèèjì ni ọ̀dà mọ̀ kó tó kú.
قد أفلح.
Ọlọ́run wá ní tiẹ̀ ti da.
Tiẹ̀ dáa.
قد أفلح.
Congratulation eléyìí.
Akí ẹ kú oríire.
قد أفلح.
Eléyìí ti làlẹ́ tó làlẹ́ kìyàmà.
من زكاها.
Ẹni ọba rí ọkàn rẹ̀ fọ̀ tí ogún ọdún ti tánu rẹ̀.
من زكاها.
Ẹni abá wo gbáyà rẹ̀ tá a bá kẹ́ni má ní bẹ̀ mọ́.
من زكاها.
Ẹni abá wo gbáyà rẹ̀ tá a bá kẹ́ni má ní tá a bá mùnàfíkì àbábò sí mọ́.
من زكاها.
Ẹni tí ń bá ń ṣàdúrà fún yàn lórí ahọ́n tó ìgbàdúrà tí ń sẹ́ni ó dẹnu ẹ̀.
من زكاها.
Ọ àfa yìí, ẹni tí ọ̀làdì ọkàn kú sọmọ ẹ̀lẹ́kìtìnú rẹ̀ mọ́.
Bàbá. Ó ti là.
Ọlọ́run eléyìí mà ti là.
قد أفلح.
Ó ti là.
من زكاها.
Ẹni ọba rí ẹ̀mí rẹ̀ fọ̀mọ́ tí ó dọ̀tí ẹ̀ ń tọ̀hún ti là látàyé níyì.
وقد خاب.
Eléyìí sàgbákò.
وقد.
Khaba.
Ó ṣeré ibú.
Ó ṣòfò.
Waqad khaba.
Àjálù tiẹ̀ bá a.
Waqad khaba.
Ilé amú rẹ̀ ti lana.
Waqad khaba.
Ó pò fún ayatollah kìyàmà.
Waqad khaba.
Eribu ayatollah kìyàmà tiẹ̀ bá a.
Waqad khaba.
Àìní sẹ́rí rí ọmọ tiẹ̀ ó ti jẹ́ tiẹ̀.
Waqad khaba.
Àìní sẹ́rí rí ọmọ ọkùnrin ó ti jẹ́ tiẹ̀.
Waqad khaba.
Àìní sẹ́rí rí ọmọbìnrin ó ti jẹ́ tiẹ̀.
Waqad khaba.
Bí kálukú bá sinmi lọ́jọ́ alẹ́ kó máa dààmú kó máa sinmi wọn kí tiẹ̀ ó bá lọ́wọ́ alẹ́ ó ti jẹ́ tiẹ̀.
Waqad khaba.
Talẹ́ńtọ̀ ń.
Man dassaha.
Ẹni tó bá dọ̀tí ẹ̀mí tiẹ̀.
Ó kó dọ̀tí sẹ́mi ara ẹ̀.
Àbá yìí ẹ̀gàn nbẹ̀lẹ̀ mi ẹ̀.
Bàbá. Kéta
Bọ́ba da fún kọ́ da fún ọ lórí ahọ́n lọ́mọ, bọ́ba da fún ọ lórí ìkèmí lọ́mọ lè ń bẹ́ kun ẹ̀.
Ọlọ́wọ́n darí rẹ̀ dáadáa ò ní dé dáadáa ń bẹ́nu.
Ọlọ́wọ́n jọ darí ẹ̀ lórí ahọ́n òní darí dáadáa ń bẹ́ kun ẹ̀.
Làkàdíjà kù lójú ayé làkàdíjà kù lẹ́yìn tán.
Ìyẹn ògbọ́n yóò ti sẹ́ kò fi ọ́ kò tó ló ń fèrè yàn kò fèrè yàn ọdún ní.
Lójúmọ́ ní lérí lérí ọ̀rọ̀ rẹ̀.
Gbogbo gbà ní retí kó túfọ̀ rẹ̀.
Kai.
Ìrẹ̀ ní abá wọnú ọgbà ìyá rẹ̀ tá a bá dọ̀tí ń bẹ̀ ọ̀sàgbákò.
Lójúmọ́ ní retí ẹkún.
Waqad khaba man dassaha.
Ẹni abágbá ìyá rẹ̀ ń bẹ̀ tá a bá igbó ń bẹ̀ ọ̀sàgbákò.
Ẹni abọ́ tí bàbá.
Waqad khaba.
Ẹni ọba mu sìgá kú ọ̀sàgbákò.
Waqad khaba.
Ẹni ọba mu ọtí kú ọ̀sàgbákò.
Waqad khaba.
Ẹni ọtọ tí kú ọ̀sàgbákò.
Waqad khaba.
Kọ́lẹ̀ ní ọ̀sán aláàrú ọtí ọ̀sàgbákò.
Waqad khaba.
Ẹ mọ́tò tí ń bá wọn kó ọ̀sàgbákò.
Waqad khaba.
Akọ̀wé tí ń kọ̀wé lé ọtí ọ̀sàgbákò.
Waqad khaba.
Rìsẹ́pṣánìsì ibẹ̀ ọ̀sàgbákò.
Waqad khaba.
Mánéjà lè ru iṣẹ́ bẹ̀ ọ̀sàgbákò.
Waqad khaba.
Ẹni ó jòkó tí wọ́n jọ mú ọ̀sàgbákò.
Waqad khaba.
Ẹni tí ò mú tó mú kókè àmọ́ jòkó tì wọ́n ọ̀sàgbákò.
Waqad khaba.
Ẹni ó mú lọ́tọ́ wá kankan kú kalẹ̀ ọ̀sàgbákò.
Waqad khaba.
Ẹ̀bà.
Man dassaha.
Ẹni ọ̀ràn wọn ń gò ọ̀sàgbákò.
Waqad khaba.
Ọlọ́kadà tó bá wọn gbé ọ̀sàgbákò.
Man dassaha.
Èèmọ̀rúwa tó bá wọn gbé ọ̀sàgbákò. Ẹ̀ńtàǹsì tó bá wọn kó ọ̀sàgbákò.
Kọ́dà ẹni tí ń bá wọn ságò lẹ̀lẹ́.
Yáyàyàyà.
Ọ̀sàgbákò.
Waqad khaba man dassaha.
Bàbá kọ́dà ní ọ̀fọ̀ kọ́ọ̀bù ọtí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀sàgbákò.
Waqad khaba man dassaha.
Àfáà Dr. Mustapha Sibai.
Àfáà tí ń kọ́
Rahimahullahu ta'ala.
Àmín.
Sẹ́yìn ti farabalẹ̀ jẹ̀mọ́.
Wọ́n ti ń farabalẹ̀ bò yí tẹ̀ sọ ìlọ́ta wọn látàn fi ń hó.
Kọ́ọ̀lá ọ̀sọ̀ báyìí.
Kí ló wí?
Dr. Mustapha Sibai. At-tabi'atul mu'mini.
Naam.
Al-istiqama.
Allah.
Al-istiqama.
At-tabi'atul mu'mini. Al-istiqama.
Al-istiqama.
Ẹ lọ́kọ̀ ẹ bá Yorùbá nàbí lẹ́ẹ̀kan.
Sallallahu alayhi wa sallam.
Ẹ má wo bí àyìn ti rí ẹ sá Yorùbá nígbà táwa ríra wa ẹ Yorùbá nàbí.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Tabi'atul mu'mini al-istiqama. Àdámọ́ tá àdámọ́ mu'mini láyé kí ni àdámọ́ mu'mini?
Kí làdámọ́ ọ̀hún?
Oníkọ́ bọ́lọ̀ dúró.
Allah
Kó dúró déédéé pẹ̀lú Ọlọ́run. Ó àbá yìí.
Akramakumullah.
Bínú rẹ̀ ń dùn abọ́lọ̀ ń dúró. Bínú rẹ̀ ń bàjẹ́ abọ́lọ̀.
Bọ́ bá rí nǹkan fẹ́ yọ bọ́lọ̀.
Àbá yìí.
Bàbá.
Ẹ̀yin mọ̀ pa ẹ bọ́lọ̀ ń dúró.
Ẹ lè bọ́lọ̀ ń dúró o.
Ẹ bá dúró ẹ bá dúró gbogbo nǹkan ẹ bá gbà sí láyé wù ẹ tẹ̀sí Ẹ jẹ
Ẹ tẹ̀sí ẹ̀ kẹ́ ẹ tó lọ.
Allah.
Tòbí ìyá lè jòkó.
Ẹ jẹ mbẹ. Tóbi ìyá ẹ jòkó lẹ̀.
Lè lẹ̀, lè jòkó.
Ọlọ́run ti ní kó rí bó ti fẹ́.
Ọ̀rọ̀ yìí bá wọn náà wí lè jòkó.
Lè jókòó.
Ẹ jòkó lẹ̀. Àbá yìí.
Àǹsọ̀rọ̀ wọn bá yín.
Fáyìsá ni harafa. Fáyìsá ni harafa fal amru ma.
Allah.
Ọ àbá yìí.
Bàbá.
Bí mùmí ní ọba tilẹ̀ abọ́lọ̀ ń dúró máa ń tọ́ ọba tí ọba dúró dé pẹ̀lú Ọlọ́run mọ́.
Tí ọba ti bọ́lọ̀ ń dúró mọ́.
Tí ò dúró dédé pẹ̀lú Ọlọ́run mọ́ tọ́ba tilẹ̀ yẹsẹ̀.
Tọ́ba tilẹ̀ yí.
Ọ̀rọ̀ dàrú.
Ó yíwọ́ nù, ó yíwọ́, ó bó ti fọ́ńtọ̀ ọ̀hún.
Ọ̀rọ̀ rẹ̀ ti dàrú nù.
Ó yíwọ́ nù.
La ilaha illallah.
Wa tabi'atul Alimi.
Naam.
Àdámọ́tà àdámọ́ mọ́ àfa.
Àdámọ́ àwọn àfa.
Ànúsíhù oníkàsí wáàsí.
Kásẹ̀ wá sí kásò tọrọ.
Ọ àfa yìí.
Bàbá.
Ayakum.
Fáyìsá náà fakọ̀. Báfa àbá ti wá di mùnàfìkì.
Sókè sódò.
Ńlọ́dà àfa tí fọtí ń lo sẹ́.
Tí fọtí lo sẹ́.
Ọ̀dà àfa ti ń gérí.
Òun ní gbẹrù lérí èèyàn sọ́lẹ̀.
Ọ̀dà àfa ti lu jìbìtì.
Tòṣùká tòṣùká.
Ọ̀dà kan fọlọ́pàá tí àfa gbọ̀ngbọ̀n.
Yé.
Bọ́ọ̀rọ̀ bá ti dà bẹ́ẹ̀. Àfa yìí.
Bàbá.
Táfa bá ti dà bẹ́ẹ̀. Fọlẹ̀ amúrù mọ́ ọ̀rọ̀ rẹ̀ dàrú.
Tó ti dà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yíwọ́ nù.
La ilaha illallah.
Wọ̀tọ̀bíyàtulẹ̀ àbídì. Àdámọ́tà àdámọ́ olùsílọ́hún pé lágbájá ń sílọ́hún kí lè àdámọ́ rẹ̀ azuhudu. Òun náà ní ìráyé sá. Kìí ṣẹni tí ọ̀rá yìí tó lóhùn sáré sá. Àbá yìí ẹni ọ̀rá yìí tọ́wọ́ ara yé sá.
Bàbá.
Tọwọ́ ara yé sá.
Ẹnìkan ń ọ̀rá yé sá lòun ọ̀rá yé tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ ayé tẹ́lẹ̀. Ó yẹ tí ì rí. Nítorí tí ayé ò tí ì dọ́dọ̀ rẹ tẹ́lẹ̀.
Ara yé sá lòun kèé ráyè ọ̀hún tẹ́lẹ̀.
Ayé ọ̀hún kè dọ́dọ̀ rẹ
Ẹni ọba wa rí ayé nù àwọn mòmìnir tọ́wọ́ ara yé ọ̀hún sá. Tá a mọ̀mọ́ ẹrú sí Ọlọ́run.
Ẹrú sí Ọlọ́run nù.
Nìkún orí ayé kó sì ráyé sá.
Kó sì ráyé sá.
Àbá yìí.
Bàbá.
Fáyìsànà fáyìsá fáyìsá àrísọ fáyìsá àrísọ tí mú ẹrú sí Ọlọ́run bá ti wá Rẹ̀ kó ń gbẹ̀rú sí Ọlọ́run tó ti di olójú kòkòrò. Ó àfa yìí.
Bàbá.
Gbogbo ayé mọ̀ ní wọ́n mọ̀ ní màálímù.
Wọ́n mọ̀ ní màálímù.
Ọmọ aláfa alásàlátù.
Ọmọ aláfa.
Ọmọ ní ìmọ̀mù mọ́sálásí.
Làdáni ni ọ́.
Àfa yìí, ọmọ ńlá dání.
Mùkádàmù ni ọ́.
Tó sì dúró tọ́lọ́run ọba ní jẹ́jẹ́.
Ṣéwù ni ọ́.
Ọ́ di pé wọ́n lọ́wọ́ nípa àwọn olóṣèlú káàkiri. Salamu alaikum.
PA.
Ẹ náà.
Náà bọ́ wá sí àyín.
Alhaji Imam.
Yọ dà fún ọ.
Alhaji Imam.
Má ti sàmì jálẹ̀, má ti sàmì jálẹ̀, yọ dà fún ọ.
Àwọn agbádùn yìí o.
Mọ náà jẹ́ gbọ́ tèmi náà ná.
Náà.
Mo ní yọ dà fún ọ.
Amina.
Má sàmì jálẹ̀.
Kí ló dé?
Ẹ jíṣẹ́ wa lókè lọ́hùn ni.
Alhaji Imam.
À ń ṣàdúrà fún yín.
All right.
Jojúmọ́ àlẹ́ má ṣàdúrà má kì í sí nàfi ìyá àbàdá. Bẹ́ẹ̀ bá pààyàn pa gbé.
Ọ̀la.
Ẹ̀ ń pín mọ́kà kọ̀ dọ́dọ̀ wa.
Ẹ má bínú.
Ẹ̀ ń pín ìrànlẹ́yà àrígbá. Èsì àṣẹyìn ni.
A ṣàtúnṣe.
Má sàmì jálẹ̀.
A ṣàtúnṣe Alhaji.
Lẹ́sọ̀ bọ́gà rẹ̀.
A ṣàtúnṣe ẹ̀.
Lẹ́sọ̀ bọ́gà rẹ̀.
Àfa yìí.
Bàbá.
Bàbá ti ní pé ẹrú sẹ́lọ̀ bá ti gbé rẹ̀ kó o tí bá ti lè sojú kòkòrò. Nílò tọrọ ẹran léyà.
Tí ń lè tọrọ mọ́kà.
Nílè tọrọ Mẹ́kà.
Nílè béèrè umura.
Nílè tọrọ mọ́tò. Nílè tọrọ oúnjẹ àwẹ̀. Báyìí sẹ́yìn Ọlọ́run bá ti dà bẹ́ẹ̀ fọlẹ̀ amúrù mọ́.
Ọ̀rọ̀ dàrú nù.
Ọ̀rọ̀ rẹ̀ dàrú.
Masha Allah.
Ọ̀rọ̀ dàrú nù.
Ọ̀rọ̀ dàrú nù bàbá.
O àfa yìí.
Bàbá.
Wọ̀tọ̀bíyàtò sùjáì.
Naam.
Wọ̀tọ̀bíyàtò sùjáì. Àfa yìí.
Bàbá.
Àdámọ́ tá a dámọ́ akin akin yìí akin yìí asàkáù òun náà lọ́rẹ́.
Òun náà ní kó lè tọrẹ.
Òun náà lè kó lè tọrẹ. Fáyìsá bàkílà bí ọlọ́rẹ̀ bá ti wá dahun.
Bàbá wa dahun tí géètì mú lọ́wọ́.
Ẹni ó yẹ kó tọrẹ tó bá ti dahun. Ó àfa yìí.
Bàbá.
Ẹni ó yẹ kó tọrẹ bọ́ bá ti lè dahun. Fọlá amúrùmá ọ̀rọ̀ dàrú.
Nù.
Ọ̀rọ̀ dàrú nù. Ẹ dákun, àròyé ń pọ̀.
Ẹ dákun.
Àròyé pọ̀.
Àròyé pọ̀ o.
Àfa yìí.
Bàbá.
Wọ̀tọ̀bíyàtò dàáyà dàáyà. Èyí tá a mọ̀ mọ́ olùpẹ̀pẹ̀ àdámọ́tà àdámọ́ olùpẹ̀pẹ̀ sí tọ́lọ́hún. Àfa yìí.
Bàbá.
Al-ikhlasu kọ́mọ sìnkà tẹ̀ mímọ́.
Kọ́mọ wà mímọ́.
Ọ̀rọ̀ rẹ̀ mímọ́, ìrìn rẹ̀ mímọ́, ìwà rẹ̀ mímọ́, kọ̀rọ̀ rẹ̀ mímọ́, gbangba rẹ̀ mímọ́. Ó àfa yìí.
Ayakum.
Fọ́ ìsára á bàbá tí wàá gbé kó ní mímọ́ tọ́lọ́hún tó ti di kárí mi.
Tó ti di kárí mi.
Fọlá amúrù mọ́.
Ọ̀rọ̀ dàrú nù.
Ọ̀rọ̀ dàrú. Bá fi wá sí bá fi ṣe kárí mi nísì yọ máa lérí.
Yọ máa lérí.
Bàbá tí wàá fi wá sí ti máa lérí ọ̀rọ̀ rẹ̀ yíwọ́ nù.
Adé ẹ̀ filẹ̀.
Mo lè gbé ọlọ́kọ má dé mọ́ èé ṣe.
A fi ojú kó bẹ̀ ń kó kú nísìnyí.
Bẹ́ẹ̀ mẹ́kọ̀ ọmọ yé kí ló dé.
Wàláì tàlá ó mú kan ọwọ́ sẹlẹ̀ mú kan.
Ẹ̀ ṣe ẹ̀ ń fẹnu ẹ̀ ń fẹnu ẹ̀ ń tọ̀ ntàlá ni. Ẹ̀ wá dé pé ẹ̀ ń fẹnu kàn wò.
Àwọn àbí kí ló dé? Ó mú kan kí ló dé?
Mo lè ké gbogbo òjò kó yọ ọ̀yà wèrè.
Kí ló dé?
Ó sì á lè tó bá òun.
Bẹ̀rẹ̀ láti ká yín.
Ẹ ti gẹ̀gẹ̀ lébẹ̀ léyà ká yín wèrè lẹ́ka yìí.
Gbé látẹ̀rí mọ́gàjí.
Bá a fẹ́ wá sí bá ti dà bẹ́ẹ̀ tó ti gbé kó mi tọ́lọ́ tó ti di kárí mi. Fọlá amúrò mọ́.
Ọ̀rọ̀ dàrú nù.
Ọ̀rọ̀ dàrú o. Ó àfa yìí.
Bàbá.
Wọ̀tọ̀ bí yàtọ̀ rọ̀júlì. Ó àfa yìí.
Bàbá.
Àdámọ́tà àdámọ́ ọkùnrin.
Tá a dá mọ́ àwọn ọkùnrin.
Òun ni àtàjà lúdù kéèyàn kájú ẹ̀.
Kéèyàn kájú ẹ̀ kọ́ ká kóso.
Kọkùnrin ó ká. Kọkùnrin ó ká.
Kó tó pè lọ́kùnrin.
Yes, kọkùnrin ó tó pè lọ́kùnrin.
Kó dúró kẹ́ ẹ̀ mọ̀ pọ́kùnrin ni.
Ó àfa yìí.
Bàbá.
Òun la màmá àdámọ́ ọkùnrin.
Naam.
Fọ́ ìsákára bọ́kùnrin bá ti wá di kọ́ mẹ́rin ẹ̀yìn.
Tíyàwó ẹ̀ ń bá pè kúté nù ilé.
Àfa yìí.
Bàbá.
Ọkùnrin ò lè tilẹ̀kùn alẹ́ mọ́, ìyàwó lókùn tí lọ tilẹ̀kùn ta.
Ẹ alájà alájà.
Náà.
Wọ́n lè tí géètì dákun lọ ti géètì.
Ebe yìí lọkùnrin, ebe yìí lẹ́gbàá.
Ebe ọmọdé èèyàn tí mo jẹ́.
Bí làbá ti sún èmi lè jáde.
Alájà dákun wá pa yín wá pa yín.
Bàbá tilẹ̀ amọ́kùnrin tí ò lè wẹ̀ nkúlé alẹ́ mọ́. Ẹ máa sọ fún ìyàwó rẹ̀ bílíkì tó ti bá ń gbé kí ọ̀dà wọlé.
Ẹ kí lè ṣe?
Ẹ ọmọ kí màá fi tọ̀ lóru ni.
Ọ̀rẹ́ ọ̀dẹ̀.
Bọ́kùnrin ọba tilẹ̀ wọ tọ́lẹ̀tì lọ́tọ̀ àbí ò lè jáde sẹ́ńkùlé mọ́. Àwọn ọba gbé kí ọ̀dà wọlé. Bọ́dọ̀ ọba ti dà bẹ́ẹ̀ fọ̀lẹ́ amúrù mọ́.
Ọ̀rọ̀ dàrú.
Ọ̀dàrú nù.
Ayangeri bẹ́ẹ̀ni wá ń pè ìyàwó ọ̀gbọ́dọ̀ pa.
Àfẹ́ yìí.
Ayakum.
Wọ́tọ̀bíyàtò lè mara àti alahananu.
Allah.
Àdámọ́tò àdámọ́ omi.
Àdámàtàwọ́ obìnrin.
Òun kan pè wọn alábíàmọ́ kọ́ lànà ọmọ.
Kí wọ́n láàánú abiyamọ ìdájú.
Àfẹ́ yìí.
Bàbá.
Àdámọ́tàwọ́ obìnrin.
Ee ni kí wọ́n láàánú ọmọ.
Òun ni kí wọ́n lànà ọmọ. Àfẹ́ yìí.
Bàbá.
Fọyìísá kọ̀sọ́tì tọkàn obìnrin bá ti wá le táwọn ń pọ̀ ọmọ yẹn ń pẹ́ kó tó kú. Alájà alọ́mọ rẹ̀ ní pẹ́ kó tó kú.
Kí ni? Ní pẹ́ kó tó kú. Talẹ̀ láwọn ọlọ́pàá wa mú. Talẹ̀ ni wọ́n wá mú.
Lára iwájú ni.
Ẹ jẹ́ wọn máa mú lọ.
Ah, alájà.
Kí ni?
Alájà alárí.
Kí ni?
Ọmọ rẹ̀.
Mo ní ẹ jẹ́ wọn máa mú lọ.
Ó fa wàhálà rí ni.
Ẹ tẹ̀mí ọ̀wá mọ̀ o, mi bá bẹ̀ kú sí náà nù kó náà lè bẹ̀rẹ̀.
Láyìlá. Àfẹ́ yìí.
Bàbá.
Bóbìnrin bá ti ń dájú ọmọ fọlẹ̀ amúrù mọ́.
Ọ̀rọ̀ dàrú nù.
Ọ̀rọ̀ dàrú. Wọ́tọ̀bíyàtò ṣèyíkì.
Naam.
Àdámọ́tà màmá wa àgbàlagbà.
Màmá wọn àgbàlagbà.
Àwọn olóyè lóye.
Ẹ àwọn dóòdù.
Àwọn dáwùdù dáwùdù.
Àwọn baálé baálé,
Àwọn magají magají. Àwọn balógun balógun. Àwọn alágbó aláǹgbá. Àwọn baálẹ̀ baálẹ̀. Alahekima òun náà làákàyè.
Òun náà ní làákàyè.
Ẹjẹ aládùn bàbá wọn yà wọn làákàyè.
Wọ́n yà wá làákàyè.
Yàrá àwọn alájì àrí làákàyè.
Wọ́n yà wá làákàyè.
Yàrá lọ́dọ̀ kábíyèsí àrí làákàyè.
Wọ́n yà wá làákàyè.
Yàrá lọ́dọ̀ dáwùdù àrí làákàyè.
Làákàyè.
Ẹ̀sùn fádà wọ́n yà wọn làákàyè.
Wọ́n yà wá làákàyè.
Àfáà yìí.
Bàbá.
Àdámọ̀ tiwọn nù. Fáyìsá jàhílà bólórí ẹbí, olórí ìlú, olórí àfáà yìí olórí ilé wọ́n pọ̀ ní wọ́n ń dá wàhálà lẹ̀.
Bàbá ti jẹ́ pé òní ilé.
Wọ́n wá ní alájì, wọ́n ní Síákà àti Núrù, wọ́n ní wọn ọ̀kọ̀ọ̀kan ọ̀nà wọn lánàá.
Wọ́n fẹjọ́ sùn, wọ́n ní wọ́n ń jà.
Alájì kílẹ̀ ṣe o.
Alájì kílẹ̀ ń ṣe o.
Ìfi sànà ni ń gbọ́ gbogbo tó ń wí ni ń gbọ́. Ah.
Àwọn méjì wọn pọ̀ ọ̀kọ̀ọ̀kan lẹ́ra wọn lálẹ́ àná ẹ ti sùn ní.
Tani àti Ẹ kẹsàn án méjèèjì wá.
Tí àkàtì lárúwájú. Kẹsàn méjì wá.
Ẹ Súlẹ̀.
Ẹ náà.
Ẹ falà fún wọn bẹ́ẹ̀.
Falà fún wọn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ yẹn bá là wọn alálẹ̀ lẹ́yìn oníjọ́ dáa fún.
Ah, Bàbá gàjí.
Ọ̀yá ẹ lura yín. Kíni?
Ta ni ẹ̀ tó nǹkan ṣe.
Ó yọ ẹsẹ̀ yanjú ni bàbá dàrú kò ní yanjú.
Ah.
Ẹ lura yín.
Bẹ́ẹ̀ bá là wọn.
Alálẹ̀ lẹ́yìn òní fìrè fọ́ńtọ̀.
La ilaha illa. Àfa yìí.
Bàbá.
Bẹ́ẹ̀ ni ó yẹ kó fún ní ńlá káyì bá ti ń kú ní ńlá káyì.
Tí bá ti kú ní ńlá káyì.
Fal amru ma.
Ọ̀rọ̀ dàrú nù.
Ọ̀rọ̀ dàrú. Ọ̀gbọ́.
Bàbá.
Wọ̀tọ̀bíyàtul mutasawwiji.
Allah.
Àdámátà àdámátà lọ́kọláya.
Lọ́kọláya.
Káfẹ́ rẹ ní o. Alẹ́hìfàfù. Àfa yìí.
Bàbá.
Alẹ́hìfàtù náà làánú àmójúkúò.
Láàrin ara ẹni.
Àmójúkúò. Kíyàwó sẹni àmójúkúò. Kíyàwó sọkọ kọkọ àmójúkúò. Ẹfilẹ̀.
Ẹfilẹ̀.
Bọ́lá ti dá sẹ̀ náà wúnu.
Bọ́lá ti dá Yọ máa lò ó lọ bẹ́ẹ̀.
Ọlọ́run ọba ń tún ṣe. Nta àdámọ́ lọ́kọláya nù.
Allah.
Àfa yìí.
Bàbá.
Àfa yìí.
Bàbá.
Fọyìsá fàṣàkọ̀.
Tó.
Tọkọ ìyàwó bá ti di pòkì.
Tí ń fẹsẹ̀ léyàwó ẹ̀ kínú ilé.
Àfa yìí.
Bàbá.
Tọ́ba ti lè di pòkì.
Naam.
Tọ́wá di pé wá yọ igi abẹ́sẹ̀.
Láàárọ̀ Sunday.
Láàárọ̀ Sunday.
Wọ́n wá ń fà ní wọ́n ń bọ́.
Wọ́n ń ṣe bọ̀dá núrù.
Ah, bí yẹn bá làmí ọlọ́wọ́ ní Èmi.
Bọ̀dá Núrù. Ẹ bá wọn kẹ́ tinúkẹ́ yọ̀ lára.
Kò ní dáa fún èmi.
Kọ̀ lápọn.
Tálábà ń sọ sàdáàkì ẹ̀.
Bọ̀dá núrù.
Sẹ́mi mọ̀ sọ sàdáàkì.
Ọ̀dẹ̀ dákun.
Máa ṣe léṣe.
Àfisàdé àwọn alájí bẹ̀ yìí.
Àwọn aláàjì ti kú gbẹ́.
Bọ̀dá núrù.
Èmi, Kò ní dáa fún wọn.
Ọ̀dà àmàgàjì ń pè yìí. Bọ̀dá núrù.
Kíni?
Ẹ mà pa tinúkẹ́. Ọ̀dà ìmáàmù ni ẹ wá.
Kò ní yẹ wọn. Èmi.
Àfa yìí.
Bàbá.
Bọ́kọ ìyàwó bá ti dàbẹ́ pé ìyàwó òun ṣàgbákò. Fọlẹ̀ amúrù mọ́.
Ọ̀rọ̀ dàrú nù.
Ọ̀rọ̀ dàrú. Àfa yìí.
Bàbá.
Wọ̀tọ̀bíyàtòlẹ̀ ábì.
Naam.
Àdámọ́tà àdámọ́ bàbá sọmọ.
Sọmọ.
Àdámọ́tà àdámọ́ bàbá sọmọ. Àlẹ́hùbù.
Ìfẹ́.
Òun náà ní kí bàbá fẹ́ràn ọmọ ẹ̀.
Allah.
Àfa yìí.
Bàbá.
Fáyìsá àbùgádọ̀ tá a bá ti wá lọ ayé kẹ́kẹ́ bàbá lókùn tí ń bínú ọmọ.
Tí ń bínú ọmọ ẹ̀. Alájí ẹ kú eríire. Alájí.
Náà.
Ẹ kú eríire ba.
Ta ló ṣe rí ọ̀hún?
Gani ra mọ́tò.
Mọ́tò náà ni ó pa.
Alájí ọmọ yín mà ní Gani.
Alo ma mọ́tò jọ pa lọ́ra wọn.
Gani ò tún máa wà rẹ̀ o tún lọ́wọ́ fi gbá Alájí lọ jí mọ́.
Ọba tó ló fi gbẹrẹ.
Alájí àwọn wọlé.
Ẹ sàlámù alaykum.
Kíni?
Mo ní kó ẹ múra jí mọ́.
Ẹ mo múra.
Ẹ wọlé.
Ìwọ ló gbé mi lọ lánàá.
Naam.
Fatai ló yẹ kọ́ lọ́wọ́ ra mọ́tò fún nulẹ̀.
Oríire yìí ni sa.
Oríire ni Fatai nìkan ló lè ra mọ́tò Lórí sọ̀rọ̀ mọ́tò wọ̀ lánàá láìpẹ́ Yọ lánàá.
Ẹ bẹ́ẹ̀ kan ẹ̀ lẹ́ bí mi. Ẹ̀yin náà lè bí Fatai. Àfa yìí la ilaha illallah. Ó fẹ́ràn ọmọ kan jọ kan lọ ó sì gbé léjú.
Ó sì gbé léjú.
Bá a bá ti lọ ayé kan bẹ́ẹ̀ fọlẹ̀ amúrù mọ́.
Ọ̀rọ̀ dàrú nù.
Ọ̀rọ̀ dàrú. Àfa yìí.
Bàbá.
Wọ̀tọ̀bíyàtò àdọ̀rí yìí. Àdámọ́tà àdámọ́ gbogbo tí ń bá ń jẹ́ state capital. Àfa yìí.
Bàbá.
Àríkọ́tù oníkàmọ́ ní nǹkan pàtàkì ń bẹ̀.
Allah. Ká máa rí nǹkan pàtàkì.
Abá ní state capital Kwara State la wà yìí nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Kí ni capital Kwara? Ìlọrin. Government house ní Kwara Ìlọrin ló wà.
Bẹ́ẹ̀ni.
Governor's office Ìlọrin ló wà.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Central Mosque Ìlọrin ló wà. High Court Ìlọrin ló wà.
Bẹ́ẹ̀ni.
Àfa yìí fọ́ ìsájà láfa bọ́ba ti lè wádìí pọ́ dàrú kò rí bẹ́ẹ̀ mọ́.
Bàbá.
Government house kọ́ wọ́n ti gbé lọ jẹ́bà.
Ah.
High Court kọ́ wọ́n ti gbé lọ fa.
Ń bẹ lọ́fà.
Central Mosque kọ́ wọ́n ti gbé lọ káyà mọ́.
Ah.
Bọ́ba ti lè wá dà bẹ́ẹ̀ fọlẹ̀ àwọn òrùmọ́.
Ọ̀rọ̀ dàrú nu bàbá.
Àfa yìí.
Qad aflaha man zakkaha.
Ọ̀rọ̀ dàrú nù.
Wa qad khaba man dassaha.
Gbogbo bá ti gbogbo bí kálukú bá ti bá rẹ̀ nínú ìgbésí ayé gbogbo tó ọba ṣe ń bẹ̀.
Ọ̀jẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀jẹ̀ ń bẹ̀.
Ọ̀tọ̀ wò.
Kí ló wí?
Qad aflaha man zakkaha wa qad khaba man dassaha.
Ọ̀jẹ̀. Mo ti wí.
Albirru masra'atun. Fagris biha durara.
Alibiru kí ló pé?
Albirru masra'atun.
Ẹ rí dáadáa.
Dáadáa tẹ rí tá a máa ṣe o.
Àfa yìí.
Bàbá.
Masra'atun.
Àfa nǹkan ọ̀gbìn ni.
Nǹkan ọ̀gbìn bí ìgbà téèyàn gbìn nǹkan.
Fagris biha durara.
Ẹ dákun gbogbo yín ẹ lọ sojú kòkòrò kẹ gbẹ̀ntọ́ da.
Ẹ lọ sojú kòkòrò ẹgbẹ́ ńtọ́ da o.
Ẹ̀yin mọ̀ bá ẹ lọ gbẹ̀ntọ́ da láyé.
Ẹ̀yin mọ̀ pa ẹgbẹ́ ńtọ́ da.
Ẹ lọ gbẹ̀ntọ́ da.
Òbí ìyá tí ó gbé ilé àdá
Ta'asudi fawaidaha fi akhiril umri.
Torí bọ́ Ọgbìn ọ̀dà ọgbìn ọ̀dà ọgbìn tọ́ da ọgbìn tí ọ̀dà.
ọ̀dà. Ọ̀dà.
Àfa yìí gbogbo ntọ́ bá gbìn tọ́ bá ka láàárọ̀ tó sì ka lọ́sàn ọ̀ka lálẹ́ ọ̀jẹ̀ ń bẹ̀.
Ọ̀tọ̀ wò. Ah, ọ̀jẹ̀ ń bẹ̀ o. Ọ̀kà lálẹ́. Ọ̀jẹ̀ ń bẹ̀.
Bilini qawlan.
Bẹ́ẹ̀ bá wa gbìn tẹ́ jẹun àfa wa ní kẹ́ bẹ̀rẹ̀ láti bí ntọ́ da ẹ sọ̀rọ̀ rí.
Bilini qawlan.
Ọ̀rọ̀ tó lẹ̀ ọ̀rọ̀ tó lẹ̀ ọ̀rọ̀ tá a fi mú yàn wálẹ̀.
Ọ̀rọ̀ tá a fi mú yàn
Bilini qawlan.
Gbogbo wọ́n tó bá dáa fún ọ̀rọ̀ tó lẹ̀ dọwọ́ rẹ̀.
Ọ̀rọ̀ tó lẹ̀ ní ọ̀dọ́wọ́ ẹ̀.
Bilini qawlan.
Wọ́n tó bá rí jẹ láyé ọ̀rọ̀ tó lẹ̀ dọwọ́ rẹ̀.
Ọ̀dọ́wọ́ ẹ̀.
Bilini qawlan.
Wọ́n tọ́lọ̀ ń bá tẹnu rẹ̀ bọ̀rọ̀ táyé ń dúró de ntọ́ bá wí ọ̀rọ̀ tó lẹ̀ ọ̀dọ́wọ́ rẹ̀.
Bilini qawlan.
Gbólóhùn tọrọ dáadáa.
Wa bil ihsani taktifu.
Àbáyé bọ́ ọ bá gbin ọ̀rọ̀ tó dáa ó gbà tó bá ka yọ ọmọ ka pẹ̀lú dùnú àti dáadáa.
Ọmọ ká pẹ̀lú dùnú àti.
Àti dáadáa ni.
Katamuri ya ni atún.
Ó dàbí dàbínú àfa yìí tó dùn.
Min ati abi thamari.
Kò síbi tá a tiri tó dùn jàfi bí tó dùn.
Bẹ́ẹ̀ni.
Alibiru kadaini.
Àfa yìí dáadáa tẹ̀ wọ́n ni ó dàbí gbèsè.
Gbèsè ni.
In akradita asalafa.
Bọ́ ọ bá ti jẹ gbèsè dáadáa, o ti ṣe tipẹ́tipẹ́, wọ́n ti rántí mọ́, o ti ṣe tipẹ́tipẹ́. O ti ṣe.
Wafaita atifan mina al-awladi fil kibari.
Bàbá ìyá ẹni bá gbé dáadáa tí ò rántí mọ́, bọ́ bá dàgbà tó bá dọjọ́ alẹ́, àwọn ọmọdé ọmọ ká lójú rẹ báyìí.
Ṣá Allahu.
Àwọn ọmọdé ọmọ ká lójú rẹ báyìí.
Wọ́n máa ká lójú rẹ báyìí.
La tafukharanna.
Ń bọ̀ wá dọ̀ lóhùn, bàbá kan ń bẹ kọ́ ládùúgbò méjì tí ma ṣe láyé, alọ́lọ́hún o kí n tó fàyè lẹ̀, Ọlọ́run jẹ́mi náà jẹ́ mi iṣẹ́ mi.
Allah jẹ́mi náà jẹ́ nbí iṣẹ́ mi.
Ah.
Bàbá.
Bàbá yìí máa wá tún téèyàn sí, Ọlọ́run wá kẹ́ bàbá náà, ó bímọ tó pọ̀.
Ó bímọ tó pọ̀.
Àwọn ọmọ rẹ̀ wá sojú ẹ̀mí ẹ̀, ọmọ ọmọ náà tó dé.
Ó tún dé.
Kọ́dà àwọn àrọ́ ọmọdọ́mọ náà tó dé.
Àwọn náà tún dé bá.
Bàbá yìí dàgbà púpọ̀. Déédéé gbà tí bàbá yọ wọn máa jẹ wọn ọmọdé, àárẹ̀ dé.
Àárẹ̀ bá kì í, àárẹ̀ àgbà tí ẹ lọ bọ̀rọ̀.
Gbogbo ń tó dùn ní bàbá yóò lè jẹ.
Kò lè níbo wọ́n ní kìlọ̀ fáwọn aláàjì náà
Wọ́n wá gbégi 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 fá. Ńgbà tó yá, wọn gbé wá general hospital lọ níyà yìí.
Allah.
Ẹ dákun jẹ̀mọ́.
Bàbá.
Ọ̀rọ̀ nu tíra kọ́, ọ̀rọ̀ ń tà rí ni.
Ọ̀rọ̀ ń tá a rí ni o.
Èyí tá a fojú rí ni.
Ẹ èyí tá a rí Láyé bára wa sọ̀rọ̀.
Àbáwá kéwèé mi. Ẹ kaba yìí wá general níyà yìí.
Wọ́n bá gbé wá general
Ọwọ́ lo nǹkan bíi 14, 21, 41 days.
Ní ọsibítù kò gbádùn o, kò sì kú.
Àfáà yìí oxygen ń lò.
Bàbá.
Wọ́n wá gbé fún intensive ward, intensive ward ní gbèsè.
Ibẹ̀ wọ́n gbé e sí.
Bẹ́ẹ̀ bá ti wọ intensive tó, ọlọ́mùbùkún lọ́mọdé ló kù.
Ọwọ́ Ọlọ́run ló kù ni bàbá. Wọ́n yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ rẹ̀.
Bàbá yìí mẹ́mẹ́ nǹkan gáàsì.
Ń gáàsì bàbá. Bí gbàdá fún rìn lọ.
Kò sí lọ.
Tí ń sẹ́mi lérí òkè.
Àwọn ilé alẹ́ sàbí wọ́n ṣe gbẹ́kúdè ni ẹ̀mí ọ̀bọ.
Kò ṣe gbẹ́kúdè.
Gbogbo ẹsẹ̀ wọn là tán, wọn ò rí nǹkan kan.
La ilaha illallah.
Ẹ̀mí ni ọ̀bọ- ẹ̀mí ni ọ̀bọ bọ̀rọ̀ yìí.
Owó lálẹ́ àwọn sì ń gbọ́ dẹ́kẹ́. Àwọn ní ẹ̀yin dókítọ̀ ẹ bá rìlíìsì bàbá àbí ká wá lọlé.
Wọ́n ní ẹ wá. À ń gbé lọlé.
Àtọ́jú mọ́.
Àkílódé ganan? Wọ́n sọ adó olòṣì nù.
Àbá yìí làwọn bá lè múlé tí wọ́n èso kú.
Bàbá.
Wọ́n lè ra màálù, wọ́n so mọ́lẹ̀ lọ́gbà.
Wọ́n ti rè lùbọ́ lọ́gbà.
Wọ́n rẹ ìlúbọ́, wọ́n ti lọ.
Wọ́n ti di àwọn èèyàn lóde bàbá tí
Wọ́n gé bàbá, wọ́n gbé wálé.
Ẹ wá.
Wọ́n lè ra oògùn kan tó ń pè ní DD force.
Bí ọba kú ẹja pa fúnra wa.
Tí wọ́n fi pa ìdun.
Ògùn ayán.
Wọ́n pa pọ̀ mọ́ gẹmọ́lé 20. Wọ́n fi putí. Wọ́n wá rọ́ sí bàbá yìí nú.
Wọ́n gbọ́n bátìrì sí lẹ́búlẹ́bú bàbá.
Wọ́n àfà Wọ́n ya bàbá lẹ́nu, wọ́n wá rọ́ sí.
Wọ́n rọ́ sí, wọ́n tún gbọ́n bátìrì sí lẹ́búlẹ́bú bàbá.
Àfà yìí wọ́n tẹ̀lé lágbóolé, wọ́n da sọ́gbó kálukọ́ lọ sùn.
Ẹ lè sùn yóò kú.
Nígbà tí lábẹ́ yìí mọ́ ẹ̀mí wọn bọ̀.
Yóò ti kú.
Ó àfà yìí ńgbà tó dìde dé aago 5 ìdájí, ọlọ́mọdé bàbá ń de.
Bàbá. Ń bá jí gbogbo lé.
Bàbá bá ń kalẹ̀kùn síáka ǹde irú àlàáfíà tòní tí mo rí wẹ̀ rí, irú àlàáfíà tòní tí mo rí mo rí wẹ̀ rí. Alájàká wọ́n náà ǹde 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 mo rí ǹde Gàníyà, irú àlàáfíà tòní tí mo rí mo rí wẹ̀ rí, yóò gbìn bẹ̀lẹ̀ fún mi látijọ́ yìí, ẹ dákun ǹde ǹde ǹde. Bàbá tí wọ́n rò pé yóò kú, bàbá lálàáfíà.
La ilaha illallah.
Bíbọ̀ sí bá gbé bàbá ró.
Àfà yìí gbogbo tí pààyè tí wọ́n fi tí wọ́n rò pọ̀ mọ́tì fún bàbá.
Bàbá. Ọlọ́run ò jọ́ pa bàbá.
Ọwọ́ bàbá sàn, bàbá bá ń de àwọn ọmọ ti lọ lùbọ́, bàbá ní ẹ ti lọ lùbọ́.
Wọ́n ní bẹ́ẹ̀ ni.
Ẹ ti ra màálù yìí, kò sí wàhálà.
Màálù lẹ́yìn kò wéèsì.
Èmi náà fẹ́ ẹ ṣe bá bìdè fún mi.
Ọ̀ya ẹsẹ̀ bá bìí pé mo tiẹ̀ kú
Mo ti bẹ lọ́n tẹ́ pé gbogbo ntẹ́mi náà ṣe, èmi náà fẹ́ jẹ mbẹ́.
Èmi náà fẹ́ jẹ́ mbẹ́ ọ̀ya.
Alibiru kadaini.
Dáadáa téèyàn máa ṣe ọ́ dàbí gbèsè.
In akraditaha salafan.
Báwo bá ti jẹ́ tipẹ́tipẹ́ tó ti ṣe kalẹ̀ tó ti rántí mọ́.
Wafaita atifan.
Ọkà gbogbo ẹ̀ pátá.
Mina al-awladi fil kibari.
Lára àwọn ọmọ rẹ ńgbà tó bá dàgbà, àfáà yìí, àwọn ọmọ rẹ ọkà wálé fún ọ jẹ mbẹ́.
Bàbá. Wọ́n kà wálé fún ọ.
La tafukharanna.
Má ṣe fàárí o.
Kí ni ń gara lára rẹ?
La tafukharanna.
Má ṣe fàárí o.
Má kó garu.
Bima utita min ni'amin.
Àfáà yìí gbogbo ọ̀nà tó bá gbà dáa fún ọ, gbogbo ìdára tọ́lọ̀ bá ṣe fún ẹ.
Bàbá. Má gara lórí ẹ̀, má gara lórí ẹ̀.
Bima utita min ni'amin.
Tọ́lọ̀ bá ṣe fún ọ, má fi ṣe fàárí sẹ́lòmíì.
Má fi ṣe fáàrí sẹ́lòmíì.
Ala siwaka.
Lérí ẹlòmíì tí wọ́n bá tún jù lọ.
Wakhaf min kasiri jabbari.
Wàá lọ lè bẹ̀rù rúnrún Ọlọ́run kọ́ lọ́wọ́ máa rún yàn.
Ìmọ̀ ọ̀run yẹn gan. Rúnrún tọ́lọ́ ju tèèyàn lọ.
Wọ́n bá ní kọ́ da fún ọ láàárọ̀, ó lè pé látọ̀sán ìdálẹ́ kọ́ lọ́hùn rún ọ.
Wow, double wow.
Sí pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ṣé wọ?
Fa anta fil asli.
Torí pé àfáà yìí nípìnlẹ̀ ìwọ gẹ́gẹ́ fúnra yìí nípìnlẹ̀.
Bàbá.
Bilfakhari mushtabi'u.
Àfáà yìí wọ́n fi ọwé àmà kòkò.
Bàbá. Amọ̀ ni ẹ,
Kòkò tá a fi àmà mọ́.
Bilfakhari mushtabi'u.
Ẹ dákun, bá a ti rí ni wọ́n á bí kòkò tá a fi àmà mọ́ bá a ti rí nìyẹn o.
Ma asirau likasiri fi dunya lifakari.
Ẹ dákun, ní gbogbo tí ń bẹ láyé, kí ló yí sí láti wá bí ìbá ṣe kòkò?
Kòkó ní ẹ bá gbà gbù. Ó ti lọ.
Àfáà yìí ẹ̀sán gbogbo ẹni tí ń tẹ̀lé basubasu.
Bàbá. Tí ń gara tí ń pẹ́ kọ̀sẹ́ lómi ń bẹ̀ mọ́.
Ẹ̀sán gbogbo ẹni tó da fún tí ń ṣe fáàrí.
Àwa la wà ń bẹ̀ lónìí.
Ẹ sọ fún o.
Níta bá wí la bẹ́ gé.
Ẹ láyé ní fáàrí dùn bàjẹ́ fọlọ́hún.
Ó dùn bàjẹ́ fọlọ́hún.
Kai.
Àti báyé rẹ jẹ́ kọ́lọ́hún fọ yángayánga kò nira fọlọ́hún.
Kò ní kòkó nira bọ́lọ́hún.
Ọba ṣe tọ́ba da ọjẹ́ mbẹ́.
Ọjẹ́ ń bẹ̀. Bọ́
Ọba ṣe tí ọba da ọjẹ́ mbẹ́.
ń bẹ̀.
Ẹ̀yin tẹ́ ń bọ̀ wá gbapò nísìn tó gbóra fún.
Bẹ́ẹ̀ bá ṣe tó bá dáa, Bẹ́ẹ̀ bá ṣe tí ò bá dáa,
Ẹ jẹ́ ń bẹ̀. Ẹ jẹ́ ń bẹ̀.
Asọ̀kalẹ̀ nu.
Asọ̀kalẹ̀.
Adé.
Èmi ni mo bí wàláhì, èmi ni mo bí.
Èmi ni mo bí.
Mọ́mẹ́ ní bá a dára àfi ṣèyànràn ni èmi ni mo bí.
Èmi gangan, èmi ni mo bí, wàláhì èmi ni mo bí, kọ́mọ lọ bẹ́ẹ̀. Èmi ni mo bí, wàláhì èmi ni mo bí.
Mọ́mẹ́ ní bá a dára àfi ṣèyànràn ni.
Èmi ni mo bí.
Ọmọ tó kéwú.
Èmi ni mo bí.
Èyí tó kàwé.
Èmi ni mo bí.
Ọmọ tó kọ́ṣẹ́.
Èmi ni mo bí.
Ọmọ tó ní tẹríba.
Èmi ni mo bí.
Ọmọ tó ṣe bá ń lé.
Èmi ni mo bí.
Ọmọ tó ṣe ránṣẹ́.
Èmi ni mo bí.
Ọmọ tó ṣe múròde.
Èmi ni mo bí.
Ọmọ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Èmi ni mo bí.
Yé ọmọ àtijú.
Èmi ni mo bí.
Ọmọ ẹni bá dára àbí ìṣèyọ̀rọ̀ ni.
Èmi ni mo bí. Yé ó dáná.
Ọmọ mi kọ́ wàláhì mi ọmọ ọmọ tí ń fagbó.
Ọmọ mi kọ́ wàláhì mi ọmọ rí.
Olórí ibú ọmọ tára yé ń ṣe èpè fún. Ọmọ tí ń fagbó.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń mutí.
Ọmọ mi kọ́.
Ọmọ jàgídíjàgan.
Ọmọ mi
Ọmọ yàdáyọ̀mẹ́.
Ọmọ mi
Ọmọ létí yìnbọn.
Ọmọ mi kọ́.
Ọmọ agbéwìrì.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń dà lérú.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń dà lúrú.
Ọmọ mi
Ọmọ rédèrèdè.
Ọmọ mi kọ́.
Ọmọ jágbajàgba.
Ọmọ mi
Ọmọ káhùn káhùn.
Ọmọ mi kọ́.
Eléríbú ọmọ tára yé ń ṣe èpè fún.
Ọmọ mi kọ́.
Ó dáná ìyá mi ní.
Wàláhì òun ló bí mi.
Ìyá dáadáa.
Ìyá mi ní wàláhì òun ló bí mi.
Olóríire ìyá tára yé ń ṣàdúrà fún.
Ìyá mi ní.
Ọjọ́ ti lọ ìyá mi kọ́. Wàláhì mi ò mọ̀ ìyá tí ń ṣépè.
Ìyá mi kọ́ wàláhì mi ò mọ̀ rí. Olórí ibú ìyá tara èlò ògè fún. Ìyá
Ìyá àjẹ́.
Ìyá mi kọ́.
Ìyá gidi lọ́sàn-án.
Ìyá mi kọ́.
Ọba dalẹ̀ adéyẹ.
Ìyá mi kọ́.
Ìyá túlétúlé.
Ìyá mi kọ́.
Ìyá òtún gbàgede.
Ìyá mi kọ́.
Ìyá mùnáfìkì.
Ìyá mi Ìyá mi kọ́.
Ìyá aláròká. Ìyá oníbàjẹ́.
Ìyá mi kọ́.
Ìyá ọmọ elépè.
Ìyá mi kọ́.
Ọmọ elépè.
Ìyá mi kọ́.
Olórí mú ìyá táyé ń ṣègbè fún.
Yé ó dáná bàbá mi ní. Wàláhì
Òun ló bí mi bàbá dáadáa.
Bàbá mi ní wàláhì òun ló bí mi. Olóríire bàbá dá ẹ̀ẹ́dọ̀dọ̀ fún. Bàbá mi ní.
Ọjọ́ ti lọ bàbá mi kọ́.
Wàláhì bàbá Bàbá mi kọ́ wàláhì mi ò mọ̀ rí.
Mi ò mọ̀ tí ń mutí. Olórí bú bàbá táyé ń ṣègbè fún.
Bàbá
Bàbá tí ń mutí.
Bàbá mi kọ́.
Bàbá tí ń tagbó.
Bàbá mi kọ́.
Ètò ta tẹ́tẹ́.
Bàbá mi kọ́.
Ìta bàbá Jẹ̀bú.
Bàbá mi kọ́.
Ìta Nàìjà bẹ́tì.
Bàbá mi kọ́.
Ó ta náírà bẹ́tì.
Bàbá mi kọ́.
Ó ta ajá 1.
Bàbá mi kọ́.
Ajá 2.
Bàbá mi kọ́.
Ajá 3.
Bàbá mi kọ́.
Ajá 4.
Bàbá mi kọ́.
Olórí bú bàbá táyé ń ṣègbè fún.
Bàbá dára Bàbá mi kọ́.
Yé. Ó dáná àfá mi ní.
Wàláhì òun ló kọ́ mi.
Ṣé ó kà málì?
Àfá mi ní wàláhì òun ló kọ́ mi.
Olóríire àfá táyé ń ṣàdúrà fún.